Báwo ni ọ̀rẹ́? Ó dẹ̀ kú ọjọ́ mẹ́ta. Á kú bí gbogbo ìlú ṣe rí. Nígbà tí mo rí wípé ó péjọ́ mẹ́ta tí mo ti gbọ́ láti ọ̀dọ̀ ẹ, òun ló jẹ́ kí n kọ ìwé ìránṣẹ́ sí ẹ. Jọ̀ọ́, orúkọ Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́. Má kó ọ̀rọ̀ ìlú yìí sọ́kàn o, má kó sọ́kàn. Ojú òkúkú ní tiwa. Ìwé Jóòbù orí 14 ẹsẹ̀ 7 títí di 9, ó sọ wípé nítorí pé àbá wà fún igi bí a bá ké e lulẹ̀, pé yóò sì tún sọ, àti pé ẹ̀ka rẹ̀ titun yóò dá. Bí gbòǹgbò rẹ̀ tilẹ̀ di ògbó nínú ilẹ̀, tí kùkùté rẹ̀ sì kù ní ilẹ̀. Síbẹ̀ nígbà tí ó bá gbóòórùn omi, yóò sọ, yóò sì yọ ẹ̀ka rẹ̀ jáde bí ewéko. Ojú ò ní tì wá. Ọmọ aláṣọ wa òkúkú ní wàkísà kẹ́yìn aṣọ. Bẹ́ẹ̀ dẹ̀ lọ́mọ ẹlẹ́ran wa òkúkú ní jẹ egungun kẹ́yìn ẹran. Ire lójú wa máa máa rí, ire létí wa máa máa gbọ́. Àwa tá a rí àkókò yìí náà la máa rí àkókò ọ̀pọ̀. Jọ̀ọ́, Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́. Má ronú. Ní ìgbàgbọ́ tó jinlẹ̀ gidigidi. Ń sọmọ lókùú bẹ́ẹ̀ ni, àní sí pẹ̀lú òkú ẹ̀. Wọn ò ní fi re wa ṣàpínlẹ̀ o. Nígbà tí ìlú Ìbàdàn ń dùn, tí gbọ́ngbọ́n ń kan sí, wọn ò ní fi wá ṣàwátì. Ní ìgbàgbọ́ tó jinlẹ̀ gidi nínú Jésù Kristi Olùgbàlà. Nítorí pé àwọn tí wọ́n wá Olúwa Ọlọ́run wá, wọn kò lè ṣaláì nígbàgbọ́ pé ó ń bẹ. Nítorí òun ni olùṣẹ̀san fún gbogbo àwọn tó fi ara balẹ̀ wá. Mo gbà ládùúrà, ojú ò ní tì ẹ́. Èmi ní tiẹ̀ ní tòótọ́, Olúṣẹ́gun Ládégbùwà. Ó dàbọ̀.